Hello guys. Welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood actress, Toyin Abraham, was seen with the fast-rising comic actress, Lizzy J. Omo Ibadan, on what looks like a movie set. They were seen composing a very funny gospel song in a very funny way. As we all know that the combination of these two comedy actors will be a disaster in the movie. Will you like to see this movie when it comes out? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Lọ, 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 lọ. Ìjà ńlá la ó fòníjà. Ìjà ńlá la ó fòníjà. Oṣó ilé, ẹ múra ogun. Àjẹ́ ilé, ẹ múra ogun. Èmèrè ilé, ẹ múra ogun. Jésù ló lórí ogun mi, ó ń bẹ lẹ́yìn wa. Ẹni bá fọwọ́ padà ó bá. Àbógun lọ, ogun lọ, ogun lọ, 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 CAC. Óyá, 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 bàbá, lọ, óyá, ogun, óyá, bàbá, óyá, lọ, lọ. Olóṣì ọmọ ẹ̀ máa kán sí mi lọ.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.